Hello, hello, hello. Ó ga o, ó túrú gbẹ̀kẹ́ ọ̀rọ̀ àwọn èdè wa. Ná bá ní àwọn aráàlú wa lọ́hùn, nílé òkè lọ́hùn, wọ́n ní ó túrú gbẹ̀kẹ́, bọ́n ṣe máa ń sọ ni. Wọ́n máa sọ pé eléyìí lágbára o, eléyìí ká màmá. Wọ́n máa sọ bẹ́ẹ̀. Ná bá ní ṣe ni Gbénró, àṣé Gbénró ti lọ ń fún Naomi ní ọkọ gbogbo ìgbà tí Naomi fi sá wá sí ààfin, ọ̀rọ̀ Tóbi, ọ̀rọ̀ Tóbi, ọ̀rọ̀ kábíyèsí, gbogbo wàhálà tó ń fún Naomi ní ààfin. Ná bá ní, wọ́n ní Gbénró ti léra lérí léka pé kí Naomi má worry. Ojú gbogbo wọn ló máa ṣe. Naomi máa fẹ́ ọkọ tó jẹ́ pé ibi tó ti máa rí ìfọ̀kànbalẹ̀ tó máa fowó bàjẹ́. Pé kì í tiẹ̀ sọ̀rọ̀ owó pé bẹ́ẹ̀ tí ibi tí wọ́n mọ̀ pé kábíyèsí lówó, but ẹni tó ń sọ pé Gbénró fẹ́ kí àbúrò òun kó lọ fẹ́ ẹni yẹn. Wọ́n lérò pé ìyẹn náà lówó ju kí ló dálẹ̀ lọ, ó lówó ju kábíyèsí lọ. Wọ́n ní ó ti jọ lérí, ó ti jọ léka. Ọpẹ́lọpẹ́ pé kábíyèsí ó ti rìn, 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 rìn. Ó ti fẹ́ tẹ àwọn adìyẹ pamọ́ ẹnu ọ̀nà àwọn Naomi. Pé òun ò ní gbà, kó òun lajú òun lẹ̀ kí tàlùbọ́ kó wọ̀. Bí Naomi ṣe lọ sí ìlú òyìnbó, ó lọ bá ní London. Gbogbo oríṣiríṣi tó pa, gbogbo ẹ̀ kò sí ẹni tí ò gbọ́. Tí Naomi sọ pé lá tó yarí. Just ẹnu ọjọ́ mẹ́ta yìí ni Naomi ti ronú pìwàdà pé ó dàbí pé kó ń padà sáàfin. Kò wá tán síbẹ̀ o. Ṣé rí kò tí ìyá tí Naomi tó tún gbọ́ pé wọ́n sì ti lọ jó Royal Manor ibi tó yẹ kó dé sí. Ó kúkú ṣe wá kúkú jókòó sí ààfin. Ó kúkú jókòó sí Àkúrẹ́. Ṣùgbọ́n ó ń lọ, ó ń bọ̀, ó ti ń lọ, ó ti ń lọ sọ́dọ̀ kábíyèsí. Nǹkan tí a ti ẹ̀ gbọ́ pé, ta gbọ́ ni wọ́n ní kábíyèsí fẹ́ kọ́ another royal manor fún un. Sórí tí wọ́n tún ná nígbà gbogbo. Wọ́n ní kábíyèsí ó ṣà ní Naomi ò ní dé síbẹ̀ mọ́. So kí Naomi bá máa dé sí ààfin, kábíyèsí olówó ṣe ohun gbogbo tán. Kábíyèsí mọ bó ṣe máa ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ kó máa sùn sọ́dọ̀ òun. Ṣèbí bó ṣe máa ń ṣe náà tẹ́lẹ̀ nìyẹn. Tó máa ń sùn sí chamber kábíyèsí. Táwọn olórí tó forí jágbọ́n tó forí já, wọ́n fapá járí pé láyé àwọn ò ní gbà. Kábíyèsí, Naomi tó lọ sùn tì yín, kíní kan pé àwọn ò ní gbà. Ẹ rí pé wọ́n kàn ń ka àbùkù àwọn olórí ààfin. Now, ná bá ní ó wá di ìgbà tó jẹ́ pé kábíyèsí kò tí, Naomi ò tí move kúrò ní Àkúrẹ́ lọ sí ààfin. Èní ni gbogbo eléyìí ṣẹlẹ̀ o. Wọ́n ní kí ẹ wá wo party ní ọ̀dọ̀ àwọn Naomi ní Àkúrẹ́. Táwọn tí Gbénró tó ti invite pé lénìí ni wọ́n fẹ́ ṣe owó rẹ̀, wọ́n fẹ́ tọrọ Naomi ní Àkúrẹ́. Wọ́n ní bó ṣe dé bẹ̀. Ó ṣàpèrò yẹn kí ló ń jẹ. Gbénró, wọ́n ní gbogbo èrò pọ̀ ńbẹ̀. Wọ́n ní tẹ bá rí cars tó kó tó rẹ́rẹ́rẹ́rẹ́, mọ́tò tó lọ. Wọ́n ní bí Gbénró ṣe ń kí wọn láyà pé òun fẹ́ ìyàwó ọmọ àbúrò òun ò padà sọ́dọ̀ kábíyèsí mọ́ níbi tí wọ́n ti ń fún ní wàhálà tí ò ní sinmi ńbẹ̀. Òun fẹ́ ibi tí àbúrò òun ti máa ní ìsinmi. Wọ́n ní ó kí àwọn people yẹn láyà, wọ́n ní wọ́n kẹ́rù, wọ́n kẹ́rù, gbogbo èrò. Wọ́n ní ẹ bá rí mọ́tò tó tò lọ bí ilẹ̀ bí ẹni bóyá wọ́n fẹ́ tà ní, kí wọ́n dẹ̀ fẹ́ tà gan. Wọ́n ní eléyìí ju bẹ́ẹ̀ lọ. Ìyẹn kí wọ́n tuntun gbé sí Àkúrẹ́ lénìí tó tò lọ torí pé wọ́n fẹ́ ṣe owó orí, wọ́n fẹ́ tọrọ Naomi lọ́wọ́ àwọn ẹbí. Ah, wọ́n ní kì í ṣe kékeré. Wọ́n ní wọ́n ti lọ pé kábíyèsí. Ah, àwọn tó jẹ́ pé àwọn informant pé kábíyèsí a gbọ́ pé wọ́n fẹ́ fẹ́ ìyàwó ní ilé àwọn àna yín. Táwa náà fẹ́ fẹ́ ó ní bóyá torí tó bá rí sinmi. Ah, wọ́n ní kì í ṣe sinmi o, pé àwọn tó fẹ́ fẹ́ ká Naomi ni o, pé kó tètè wá. Ah, wọ́n ní kábíyèsí.
Wọ́n ní ojú ẹ̀ pa kọ́nàkọ́nà. Ṣé èyí tí òun àti Naomi ti parí ìjà? Wọ́n wá wọ́n ṣe fẹ́ padà. Òun náà sọ wípé àwọn kan tí ń wá láti wá fẹ́ Naomi. À, pé kọ́ má rí. Kí gbogbo kánjú má rí bí pé gbogbo ara lògùn ẹ̀. Wọ́n ní bí kábíyèsí ti tọkọ̀ létí dé Àkúrẹ́ nìyẹn. Wọ́n ní lóòótọ́ lóòótọ́ kábíyèsí fún ojú ẹ̀ lóúnjẹ. Pé kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní bí kábíyèsí kan ṣe dé sí Àkúrẹ́ kíákíá. Ó sáré, ó sáré, ó sáré lọ, ó kàn sáré gòkè yàyàyà. Wọ́n ní meanwhile pé ìyàwó òun dà, Naomi dà, Naomi dà, Naomi dà. Wọ́n ní before you know it pé Naomi kẹ̀dẹ̀. Wọ́n ní kí ló ń jẹ́ Sími bó tiẹ̀ tí ń fojú pa wọn pé ah, because gbogbo wọn, wọn ò fẹ́ ìyà tí Naomi ń jẹ, tó fi ń jẹ Naomi ní ilé kábíyèsí. Kì í dẹ̀ ṣe kábíyèsí ló fi ìyà jẹ o. Àwọn tí kábíyèsí gbà láàyè, tó gbà láàyè tó ń ṣàbàṣà, tó dẹ̀ fi ojú olóore gúngi, tó ní kí Naomi máa pé dúró sí fún Naomi, bẹ̀rẹ̀ sí fún ní ààfin. Kábíyèsí ò rí nǹkan ṣe sí. Nǹkan tó bí Ronke, kí ló ń jẹ́? Tó bí Gbénró, à, ó bínú. Òun àti kíní pé yes, pé káwọn ẹ̀gbọ́n wọn kó tiẹ̀ lọ fẹ́ ẹni tọ́kàn ẹ̀ máa ti balẹ̀. Wọ́n ní, à, wọ́n ní tẹ bá rí bọ̀bọ́ yẹn pé ẹ ká jẹ́ kújùkú, ó ní kíní kan wọ̀. Wọ́n níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ bí kábíyèsí ṣe dé bí bá ní. Pé Naomi dà, Naomi dà, ó kàn ṣe lọ báyà. Wọ́n ní bí Naomi kan ṣe rí kábíyèsí, ó fò dìde ni ó dé lọ embrace kábíyèsí, ó kiss, ó ṣe kíni. Wọ́n ní gbogbo àwọn tó fẹ́ tọrọ ìyàwó, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní wo Naomi náà ń wò fòfò. Kí ni ìtumọ̀ yẹn ni pé Naomi sọ fún Gbénró pé òun ò ránṣẹ́ o. Òun ti ní ìyàwó, òun ti lọ́kọ òun. Ẹ má bá òun, ẹ má bá tòun jẹ́ o. Wọ́n níbi tí wọ́n ti ń wò pé Naomi sọ pé bọ̀bọ́, ẹ kó kangara yín, òun ti marry, ẹ má dẹ́gbọ́n mi lóhùn. Òun ò ní ọkọ mi ìfẹ́ bí ó ṣe Ọọ̀nirìṣà bàbá àwọn ọmọ òun lòun fẹ́, lòun máa fẹ́, òun ò fẹ́ gbogbo èyí tí sẹ̀rẹ̀rẹ̀ tí Gbénró ń ṣe yìí o. Wọ́n ní kẹ́ tó rí ká tó wí ká tó tí kábíyèsí dé bá, wọ́n ní ṣe Naomi kan fò dìde tó lọ embrace kábíyèsí tó kiss ẹ̀ tó. Wọ́n ní ṣe gbogbo àwọn tó wà níjókòó ṣe náà lanú lẹ̀ pé kí leléyìí, kí leléyìí, kí leléyìí. Gbénró, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní à, nǹkan tó ń ṣẹlẹ̀ náà lẹ́ ń rí yẹn. Òun ò gbà ní. Bọ̀bọ́ yẹn fi ìyà jẹ àbúrò òun, òun ò dẹ̀ ní gbà at the end of the day. Wọ́n ní ìgbẹ́ là ń fẹ́wé. Wọ́n ní gbogbo wọn túká. Pé kí ni kí ló tí Gbénró ṣe báyìí fún àwọn, kí ló tí Gbénró. Nígbà tí ẹ̀yin fẹ́ fẹ́ ìyàwó, tẹ́ ẹ wádìí ọ̀rọ̀ dọ̀rọ̀, kí ló ń jẹ́? Bàbá àgbàlagbà tó sọ pé òun fẹ́ fẹ́ Pastor that is Frederick, Ọba Frederick. Òun náà wọ́n ní ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn wà lọ́kọ, ẹ lẹ fẹ́ fún ní ìyá, ẹ fẹ́ fún lọ́kọ. Pé bó náà ti ń ṣe yẹn. Wọ́n ní Naomi sọ fún wọn pé wọ́n ní kábíyèsí, kọ́kọ́ kábíyèsí wá balẹ̀. Pé kí ló ń ṣẹlẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Ó ní kó má dẹ́gbọ́n òun lóhùn, pé ẹ̀gbọ́n òun, pé òun sọ, since tó jẹ́ pé òun ti reconcile pẹ̀lú ọkọ òun, òun ti sọ fún wọn pé kò sáyè, òun ti marry. Wọ́n ní fáwọn people yẹn, olúkálukú, ojú àti ojú ò jọra wọn mọ́ o. Olúkálukú ṣe fọ́n dàgbé. Èní náà sọ pé ó ṣẹlẹ̀ o, pé kì í ṣe kékeré. Wọ́n ní Naomi ó dojú ti Gbénró pé Gbénró kó fòun sílẹ̀, òun ò lè fọ́, òun ti vow bí Naomi, bí kábíyèsí ṣe wà bẹ́ẹ̀. Òun ti bímọ, òun ti bímọ, òun ń ṣe àwọn oníranù. Àwọn olórí tó jẹ́ pé ọkọ kan kún cupboard tó ní, tó ti tà, tó ti rà, tó ti wá sí ilé kábíyèsí, tó tún fẹ́ bá bẹ̀ jẹ́. Ó lóun ò lè ṣe o, ọkọ òun, ilé ọkọ òun lòun máa wà o. Kò sí nǹkan tó lè gbé òun kúrò ní ilé kábíyèsí. Ẹ̀yin èèyàn wa, bá ṣe rí, bá ṣe rí ni, ṣe ni gbogbo wa kan lànú lẹ̀ pé ẹ̀ kí tó tún pa èyí tó pa ní ààfin. Ilé ẹ̀ tó pa ní Àkúrẹ́ lénìí nìyẹn o. Kẹ́ bá wa share, kẹ́ bá wa dá sí ọ̀rọ̀ yìí o. Kẹ́ bá wa subscribe, kẹ́ fi tó sí comment section. A fẹ́ gbúròó yín. Ẹ ṣé.